Kí Sunday Igboho ṣọ́ra gidigidi o. Ohun tólóyè Sunday Adéyẹmọ, akọni ọkùnrin tí wọ́n ń pè ní Sunday Igboho, gbọ́dọ̀ mọ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ò fẹ́ bó ṣe wo orílẹ̀-èdè Nàìjíríà wá tó sì ń rìn kiri láyọ̀ àtàlàáfíà. Púpọ̀ nú àwọn èèyàn yìí ni wọ́n fẹ́ káwọn EFCC ti mú un, tàbí kọ́lọ́pàá ti gbé e, tàbí kó wà lọ́gbà àwọn sójà. Wọn ò ṣáà fẹ́ ń gbòòrò rárá. Nídìí èyí, kò lè yọ òun pàápàá lẹ́nu àtàwọn ọmọ Yorùbá tí wọ́n mọ bí kinní náà ṣe ń lọ nígbà táwọn ẹgbẹ́ Miyetti Allah jáde tí wọ́n ní kíjọba Tinubu mú un, wọ́n ń halẹ̀ máwọn Fúlàní. Kì í ṣàwọn Miyetti Allah yìí nìkan ni wọ́n lọ́rọ̀ yìí. Ọ̀pọ̀ àwọn àgbà Fúlàní, ọ̀pọ̀ àwọn àgbà Haúsá tí wọ́n rò pé wíwà nílé Ìgbòho yóò fa wàhálà sáwọn lọ́rùn, àwọn ò ní lè ṣe gbogbo ohun tó wù wọ́n nílẹ̀ Yorùbá mọ́. Àtàwọn tí wọ́n rò pé wọ́n ti mú Yorùbá lẹ́rú, kò sóhun tí wọ́n lè ṣe mọ́. Gbogbo àwọn yìí nínú wọn ò dùn pé Ìgbòho wà nílé rárá. Tàbí táwọn kọ̀ọ̀kan nú àwọn aṣáájú àwọn Ìgbò lèèyàn ó sọ ni. Àwọn yìí ń bínú pé ńgbà tí Ìgbòho ti lè rìn wọ̀lú tó ń rìn kiri, kò sídìí tíjọba fi gbọ́dọ̀ tọ́jú Nnamdi Kanu tóun náà ń jà fáwọn Ìgbò sínú àhámọ́. Wọn ní bí Ìgbòho ti wọ̀lú tí ò sẹ́nìkan tó mú un yìí, bẹ́ẹ̀ náà ló yẹ kí wọ́n sọ̀rọ̀ Nnamdi Kanu. Àwọn yìí ò fẹ́ mọ̀ pọ̀rọ̀ Ìgbòho yàtọ̀ sí ti Kanu. Lára àwọn tí wọ́n sì ń gúnjọba Tinubu ní kẹ́sẹ́ pé kí wọ́n mú Sunday Ìgbòho pamọ́ nìyẹn. Ṣùgbọ́n àti Fúlàní àtàwọn Ìgbò kékeré tí wọ́n yìí lẹ́gbẹ̀ẹ́ àwọn Yorùbá kan, àwọn tí wọ́n ti wá gbogbo ọ̀nà tẹ́lẹ̀ láti sọ pé àwọn kọ́ làwọn rán Ìgbòho ńṣẹ́, àwọn ò tiẹ̀ mọ̀ rí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn àgbà Yorùbá wà nú àwọn yìí, àwọn ọba wà láàrin wọn, àwọn ajìjàgbara wà láàrin wọn. Lára ẹ̀sùn tí wọ́n fi ń kàn Ìgbòho ni pé ó ti lè sọ̀rọ̀ jù àti pé kò bọ̀wọ̀ fáwọn, ó kàn ń dá tiẹ̀ ṣe ni. Gbogbo ohun tó wà nílẹ̀ yìí pátá ló fi yẹ kí Ìgbòho ṣọ́ra gidigidi lásìkò yìí. Kò gbọ́dọ̀ há sí wọn lọ́wọ́. Bó bá há sí wọn lọ́wọ́, ọ̀rọ̀ rẹ̀ ó dàbí ẹni tí wọ́n fẹ́ sunjẹ tó lọ́ọ́ fepo para ni. Wọn ó kàn ti tọ̀hún sínú iná ni. Ọ̀kan nú àwọn ẹ̀yà tó ṣòro láti jà fún níran Yorùbá. Ẹni tó bá ń jà fún Yorùbá tí ò bá fọgbọ́n sí i, wọn ó fi tọ̀hún rúbọ ọ̀rọ̀ náà ni. Nígbà tí wọ́n bá sì fi rúbọ tán, tọ́rọ̀ bá padà já wọn lójú, wọn ó láwọn ò mọ̀ ni. Ṣùgbọ́n kan nú àwọn ẹni tó rí ṣàdá ní Sunday Ìgbòho, ẹni tó yàtọ̀ sọ́pọ̀ àwọn tí wọ́n ń pariwo ẹnu kiri ńlẹ̀ Yorùbá ni. Àmọ́ náà yóò wá ṣọ́ra, yóò sì fẹ̀sọ̀ ṣe. Pàtàkì inú oògùn ṣọ́ra tí ó lò náà ni láti kẹ́nu rẹ̀ ń jánu. Àwọn ọ̀rọ̀ tó ń sọ làwọn Fúlàní fi fẹ́ torí ẹ̀ gbógun sí i. Bí wọn ò bá ti gbọ́ kinní kan lẹ́nu ẹ̀ mọ́ ni wọn ó sinmi agbájá. Àwọn ọ̀rọ̀ tó ń sọ làwọn aṣáájú Ìgbò fi ń fi wé Nnamdi Kanu. Àwọn ọ̀rọ̀ tó sì ń sọ yìí náà làwọn Yorùbá kan fi ń wò bí ẹni tó fẹ́ gbapò àtagbára lọ́wọ́ àwọn. Orúkọ tá a bá fẹ́ sọmọ ẹni, inú ẹni ní gbé. Bí Ìgbòho bá fọ̀rọ̀ síkùn bí àgbà, tó fi gbígbọ́ ṣaláìgbọ́, tó joyè agbọ́mábí wọn, tó dà yòókù sí wọn lára, kò sẹ́nìkan tí ó lè rí fi ṣohunkóhun. Ohùn ni wọ́n ti ń mẹ́yẹ ọ̀wàwà, ìdí igi ni wọ́n ti ń bá a. Báyé bá gbó èèyàn tí wọ́n sì mọbi tó sá sí, láti mú òní ṣòro. Gbogbo ohun tí Ìgbòho bá fẹ́ ṣe, kó jẹ́ kó wà nù, káyé má bàa ti bí ohun ẹ̀ mú un. Ọ̀pọ̀ nǹkan ló wà tí Ìgbòho ṣe fún Yorùbá, nítorí níbi tọ́rọ̀ dé dúró yìí, kò tí ì sẹ́ni tó mọbi tí Nàìjíríà ń lọ. Àwọn tí wọ́n ń léwo òdẹ̀yìn, àwọn tí wọ́n ń rẹ́wà jẹ òsì mọ̀dí tá a fi fẹ́ gbara wa kúrò lọ́dọ̀ wọn. Àwọn fẹ́ máa rẹ́wà jẹ lọ ni. Wọ́n fẹ́ kí wọ́n máa mú wa lẹ́rú ǹṣó, kí Fúlàní wa dọba lé wa lórí ńlẹ̀ wa. Kò sẹ́ni tó lè mọbi tá ó padà yanjú irú ọ̀rọ̀ báyìí sí. Bíjọba ò bá lè ṣòfin tí ó fi kálukú sáàyè ẹ̀, tí wọn ò bá lè ṣòfin tí ó jẹ́ kí kálukú máa jẹṣẹ́ ọwọ́ ẹ̀, táwọn kan bá ń ṣiṣẹ́, táwọn míì wá ń fọgbọ́n tàbágbára tipátipá kéré iṣẹ́ tí wọ́n ṣe, ọ̀rọ̀ náà ó padà dógun gbẹ̀yìn ni. Àsìkò tí gbogbo ayé yóò rágbára àwọn bí Ìgbòho nìyí, nítorí ó ti fara ẹ̀ hàn bí ẹni tó lè ṣáájú àwọn Yorùbá ńgbà tógun bá le. Ìyẹn ni gbogbo wa ṣe gbọ́dọ̀ tọ́jú Sunday Ìgbòho. Àmọ́ kí Sunday Ìgbòho náà tọ́jú ara ẹ̀ fún wa o, kó fọwọ́ lẹ́rán kó máa wòye o. Ọ̀rọ̀ ó sọ̀rọ̀ ẹ̀ bó bá yá. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.